Otasansan Radio and TV.
So lè jẹ́ pé lótìtọ́ àti lódodo ni wípé kì í ṣe Mohbad ló bí Liam, ọmọ tí Wùmí gbé dání? So lè jẹ́ lótìtọ́ àti lódodo ni wípé Wùmí, ìyàwó Mohbad, ó ní affair pẹ̀lú Naira Marley àti Sam Larry? So lè jẹ́ pé lótìtọ́ àti lódodo ni Sam Larry àti Naira Marley wọ́n ṣe nǹkan papọ̀ pẹ̀lú Wùmí tó jẹ́ ìyàwó Mohbad kó tó di pé Mohbad kú? Àwọn kan tiẹ̀ sọ wípé ọ̀rọ̀ Wùmí yìí gan pé ní Genesis aáwọ̀ tó ń bẹ láàrin Mohbad àti Sam Larry, tí ń bẹ láàrin Naira Marley àti Mohbad, wípé Wùmí yìí gangan ni Genesis ọ̀rọ̀. Fèyẹ́ ó lágbára o. Ẹ wò ó, à ń tẹ̀lé ṣẹlẹ̀ yìí, à ń follow rẹ̀. Bàbá ṣẹ̀ tí ń rí, tá a bá ti rí tuntun, tá a bá ti ń gbọ́ tuntun, òun lá máa wá sórí ìkànnì yìí láti wá máa fi tó yín létí, ká lè máa clear àwọn nǹkan tó bá rújú, ká lè máa mú àwọn nǹkan tá a bá tún gbọ́ tó lè ran iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá, ìgbìmọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá gbé kalẹ̀ láti tọpinpin ikú Mohbad, kó lè ràn wọ́n lọ́wọ́, a máa mú wá sórí ìwòran yìí, sórí ìkànnì yìí. Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín lórí awuyewuye DNA test yìí?